إسلامي وإيماني أضاء الكون وزمن، بإسلامي وإيماني أضاء الكون وزمن.
الحمد لله، ثم الصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين. عباد الله، خلال ما سمعنا من الخطبة الأولى يتبين لنا أن الموت يأتي بغتة. ثم تأملوا عباد الله قوله تعالى: ولقد علمنا المستقدمين منكم ولقد علمنا المستأخرين. أي الله عالم المستقدمين بالموت من بني آدم والمستأخرين منهم. وقوله صلى الله عليه وسلم: خذ من صحتك لسقمك ومن حياتك لموتك. Au nom d'Allah, le clément, le miséricordieux, chers musulmans et musulmanes, que la paix et la bénédiction d'Allah et sa grâce règnent sur nous tous. Amen. Notre sermon de ce jour portera sur la préparation à la mort. Ô adorateurs de Dieu, sachez que cette vie n'est pas éternelle à quiconque. Que chacun, chacune se souvienne que la mort existe et qu'il vient et qu'elle arrivera d'un jour à l'autre et sur surprise. La vie est temporaire et non éternelle. En ce point, Dieu exalté nous rappelle à une attention particulière. Il dit : cette vie n'est que jouissance temporaire, alors que l'au-delà est vraiment la demeure de la stabilité. Fin de citation. C'est-à-dire une maison ferme, sans aucune crainte. Révisez le Coran, chapitre 40, verset 39. Selon le prophète Mohammed, paix à son âme, qui nous attire sur cette révélation en nous disant : aux croyants, si vous dormez la nuit, n'ayez pas la certitude de se réveiller le lendemain. Et si vous réveillez ce lendemain, n'ayez pas la certitude que vous vivrez jusqu'au soir. Et ainsi de suite. Utilisez votre bonne santé pour réaliser de bonnes œuvres. De cette révélation, que chacun d'entre nous sache que cette vie n'est pas éternelle, mais temporaire. Si elle était ainsi, on allait retrouver nos prophètes Mahomet sallallahu alayhi wa sallam. Si Dieu octroie le bonheur à certains, cela les oblige à oublier la mort. Et tout parmi d'autres sont trahis par la conviction de leurs âges. Or, Dieu exalté nous dit dans le Saint-Coran : et nous connaissons certes ceux qui parmi vous ont avancé, et nous connaissons ceux qui tardent encore. Fin de citation. C'est-à-dire ceux qui sont déjà morts et ceux de cette vie présente et future. Révisez le Coran, chapitre 15, verset 24. Plusieurs générations sont parties. Préparons-nous à chaque seconde, car la vie n'est pas éternelle.
Chers frères et sœurs musulmans, nous vous demandons de faire bonnes œuvres. Ou si c'est la mécréance, choisissez. Toute œuvre a ses récompenses. Enfin, je profite de cette occasion pour annoncer le décès de notre chère fille, madame, tante, mère, El Hadja Karimou Rafiatou. Que son âme repose en paix. Que Dieu le fasse fi de ses péchés et le fasse rentrer dans son paradis. Bonne prière, bon vendredi. Orúkọ Ọlọ́run ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, akí onílé, akálejò, akí ọkùnrin, akí obìnrin. Ká dúpẹ́ bá fọ́lọ́run, ká fi Rabbil Alamina, ká fi ṣe kọkọlá rẹ̀. Ọlọ́run kó gba ọpẹ́ wá sí ìbádà fún wa. Atọrọ ìkẹ́ ìgẹ̀ fún òjíṣẹ́ Ọlọ́run Ànábì wa Muhammad. Ọlọ́run mọ́lọ́bá níbi tó sùn sí nígboro Madina. Lábẹ́ ọpẹ́ àti àsàlátù aṣàdúrà fún gbogbo onílé Sàkété àti àlejò Sàkété àjọ ń kíjímà lónìí, àti gbogbo tí wọ́n ń kíjímà ní gùnmẹ́rin ayé lónìí. Ọlọ́run gbogbo àdúrà tí wọ́n ṣe ń bẹ̀, Ọlọ́run mú wọlé àṣẹ o. Wala la ilaha illallah. Gbogbo àsìkò tá bá sálámà mi báyìí, tá máa lọlé lọ. Ọlọ́run, oore ọjọ́ òní, àlùbáríkà ọjọ́ òní, gbígbàdúrà ọjọ́, Ọlọ́run jọ̀ọ́ kárí ẹnì kọ̀ọ̀kan wa. Ìṣòro wa, Ọlọ́run sọ́dún fẹ́ ẹnì kọ̀ọ̀kan wa. Ìdùnnú wa, Ọlọ́run kó ṣàlékún ẹ̀. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Naam. Àkí gbogbo àgbàlagbà nínú ìlú yìí, àwọn mùdọ̀rọ̀, ẹ̀yàn àfáwọn adìrẹ̀tẹ́lẹ̀ kí ó kọ̀ọ̀kan àkí wọn, Ansar, Markaz, Daaru Ta'lim, Daaru Nur, lọ́tún lósì, gbogbo àfáà tí ń bẹ ńbẹ̀, Ọlọ́run dúró tì yín o. Bákan náà, aṣàdúrà fún gbogbo àwọn directeur tí ń bẹ léwe kọ̀ọ̀kan àtàwọn maître, Ọlọ́run san yín náà lẹ́san ní gbogbo ẹni tí wọ́n kó àwọn ọmọ sí lọ́dọ̀ tí wọ́n fi wọ́n ní kí wọ́n bá rí àwọn ọmọ náà sí. Ọlọ́run dákun, àwọn ọmọ tí ń bẹ lọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan, Ọlọ́run má ṣe yí àwọn ọmọ náà mọ́ wa lọ́wọ́. Ọlọ́run má fi àwọn ọmọ náà fi sọ wá lórúkọ tí ò dáa. Wọlá ìjẹ́ kìí ṣe Ọlọ́run. Akí àwọn arátìbì látọ̀dọ̀ bàbá wa Alhaji Isa fi kan gbogbo àgbàlagbà arátìbì tí ń bẹ ńlẹ̀ yìí tó dáfẹ́ ní kọ̀ọ̀kan o, àránṣẹ́ àtìlẹ́yìn bẹ̀rẹ̀ ní kọ̀ọ̀kan. Bàbá wa olórí rátìbì àti sún wọn, ọlọ́mọdé onira o. Bàbá tafsiri àgbà, ọlọ́ba ṣe ń pẹ̀lẹ́kẹ̀lẹ́. Bàbá àwọn ilé, bàbá chef, bàbá Alimi, bàbá àgbàlagbà, Ọlọ́run dákun, wọ́n wà lé, wọn ní ká máa kí gbogbo jàmá ilé àti ìta ìlú Sàkété, ọlọ́mọdé ó bàjẹ́. Wọ́n ránṣẹ́ gbogbo gbà, wọ́n sì sọ fún mi ká sọ fún wa wípé bílẹ̀ bá ti ń ṣú, ilẹ̀ mọ́, àwọn ń lọ nìyẹn o. Àmọ́ wọ́n sọ fún wa wípé kálukú ká rántí ọ̀la o. Àfáà kó rántí ọ̀la, akọ̀wé kó rántí ọ̀la, àwọn ìjọba kí wọ́n rántí ọ̀la, ìwọ tó máa tún ṣe rántí ọ̀la, ìwọ tó sì bàjẹ́ rántí ọ̀la. Àwọn náà tá ń bọ̀ lẹ́yìn ká rántí ọ̀la. O lè rò ń pé yóò pẹ́, o lè yá, o lè rò ń pé yóò yá kó tó wá pẹ́. Ẹ dákun, iṣẹ́ tí bàbá wa nìyẹn. Kárùn ní ká sọ gbọ́ ká ṣe dáadáa ní wọ́n sọ fún wa nìyẹn. Ẹ kírun, ẹ gbààwẹ̀, lẹ́yìn irun ká ṣẹ̀sìn fọ́lọ́run, ká ṣe dáadáa. Bó bá lówó ṣe dáadáa, fọ̀rọ̀ ẹnu ẹ fi ṣe dáadáa, má fọ̀rọ̀ ẹnu ẹ bà nǹkan jẹ́, má fi ipò bà nǹkan jẹ́. Ọlọ́run yóò kọ́ ní kọ̀kọ́ àmọ́ ṣe o. Naam, akíwọn mùsùlùmí, Ọlọ́run ò ní fi yín lẹ̀, Ọlọ́run ò ní já ọ lára yín, wọlá ìjẹ́ kò ṣe Ọlọ́run. Kútúbà wa tòní láì kò ní gbásìkò púpọ̀ lọ́dọ̀ ara wa, ọ̀rọ̀ wọn láti máa ń pé bàbá wáyé, ẹni tó lè mọ bàbá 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 rẹ̀ àkàrún, àbí bàbá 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 rẹ̀ ẹ̀kẹwàá inú wa kò sí mi báyìí o. Ó fi hàn pé tó bá ṣe ń pé ayé náà, éternel ni, pé máa gbé bẹ́ẹ̀ lọ títí títí títí, orí ilẹ̀ náà gan yóò ti sú wa. Sàkété yìí á ti mọ̀ kọlu ara, kò ní sáyè mọ́. Ó fi hàn pé àwọn tó ti lọ tá a bá yẹn, àwa náà tá a wá, ó pé ọjọ́ kan àwa náà ń lọ. Ikú wa òwú wa ló mọ eléyìí ni o. Másìkò tí yóò yá sí ẹnì kan ọ̀mọ́ náà ni Kùránì fi ń pè wá sákèésì. Ànábì wa Muhammad, òun náà ń pè wá sákèésì. Ká dúró láyé gẹ́gẹ́ bí kíni, gẹ́gẹ́ bí pé ẹni tó kó ń sàkété tó lọ́jà tákọ̀, ó lọ ra nǹkan, nǹkan tó fẹ́ mú lọ ní láti kíni, láti fi mẹ́ bọ́ bí àbùkátà lé ẹ̀, àbọ́jà tó wọn náà fẹ́ lọ tà ń bò míì. Kárìn bẹ́ẹ̀, àbẹ́ni tó fẹ́ kó lédè ọ̀dà ní páàkì ń bẹ̀ bọ́ sí ìtàfúyẹ́ lọ́hùn nítorí kí mọ́tò má gbà. Gbogbo wa tá wà láyé báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí, ilé ayé lọ́jà o, ọ̀run ní ilé o. Kálukú wa kullu yulaqi rabbahu wa yuhasab. Tàbá dọ̀hún tán, kálukú ó ṣe ìṣirò iṣẹ́ o. Ìmáàmù ó ṣe tiẹ̀, ẹni tó jẹ́ àfáà ó ṣe tiẹ̀, dáná ó ṣe tiẹ̀, gbogbo ọkùnrin obìnrin ó ṣe tiẹ̀. Ọlọ́run dákun, Ọlọ́run já rí sí fún Ọlọ́run. Nítorí ká lè rí sí fún àwọn ìmáàmù àtàwọn àfáà náà fi ń ké fún anú Al-Qur'ani. Ẹ dákun, ẹnìkan ò má ṣe tán, a máa pèrè sákèsì náà, ẹ máa pè ìmáàmù sákèsì, mọ́mọ́ sì máa pè náà sákèsì. Àmọ́ èyí tó pọ̀ jù náà ni ìmáàmù orí náà pípọ̀ nínú Al-Qur'ani. Àfáà, àwọn àfáà náà pọ̀ nínú Al-Qur'ani, sọ Ọlọ́run sọ báyìí, ẹ lọ wò báyìí, torí Qur'ani kì í ṣọ̀rọ̀ lé nìkan, ọ̀rọ̀ lé ọ̀rọ̀ Ọlọ́run ni. Ìdí eléyìí ni gbogbo ẹni bá dúró ti Kùránì tó tẹ̀lé ayé ó dá o, bó sì takò ó tún rí kejì náà. Àmọ́ abẹ Ọlọ́run àtọkùnrin àtobìnrin wa ṣe wá lẹ́ni tí ń tẹ̀lé Kùránì tá fi lo ayé dáadáa. Ọlá ìjẹ́ kẹsì Ọlọ́run. Èyí tí a fi kún ní wípé ikú òjijì ni o, òjijì ni ikú o. A sì ti sọmọ́ gbogbo ọ̀rọ̀ tá a fẹ́ sọ, kìí ṣe tuntun kan tá a fẹ́ bára sọ ju wípé ara wa létí. A ti wà nínú l'an 2018 lọ́wọ́lọ́wọ́ báyìí. Eléyìí ni jímọ̀ alákọ̀ọ́kọ́ oṣù òkè, janvier, février, mars, avril, oṣù náà di márùn lónìí. Rabiu Thani, oṣù olóyìnbó, janvier, février, mars, avril, mai, juin, juillet, a ti ń bẹ nínú l'an 2018. Jímọ̀ alákọ̀ọ́kọ́ lélẹ́yìí. Èwo ló tọ́ sí wa? Kálukú ṣe ìṣirò iṣẹ́ 2017 tó kọjá, ibi tá a ti kù sí, kálukú tún ara ẹ̀ ṣe. Ọlọ́run ló kàkọ́lẹ̀ pé 2017 àbádélẹ̀, àwájọ mú 2018 àbádélẹ̀, àníbádélẹ̀, kò sẹ́ni tó mọ̀ nípa rẹ̀. Àròyé tó sì wá ń gbòòrò lọ́tún lósì, àwọn abẹ́ ọ̀tún ní abẹ́ òsì. Ó kí mi kò kí ẹ, ó jẹun kò jẹun, iṣẹ́ pọ̀lẹ̀ tá fẹ́ ṣe ju gbogbo ránran tẹ́ ń kó sọ yẹn lọ, tí wọ́n ń kó sọ yẹn lọ. Agboolé kan ti bàjẹ́, ó tó bí ìjẹrin àbí alẹ́ ìjẹrin nísìn, ọ̀kan náà àwọn àgbálẹ̀ yìí wọ́n pè mí, mo sì múyàn méjì dání láwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n sì jẹ́ ẹni tó dàgbà dáadáa, àwọn náà sì kéwú. Jẹ́ ká débẹ̀, àmọ́ àwọn bàbá ìbá gbọ́rọ̀ kalẹ̀, ọ̀rọ̀ yìí ni wọ́n sọ. Inú fàmí ìtàwọn ti dàrú, torí ẹbí ìyá tóun látòkè délẹ̀, gbogbo ọkọ́ la jẹ́ mọ̀lẹ́. Ó ní kó mọ́ kí, òun náà ní òun ò ní kí ẹ mọ́ láyéláyé. Ó sì fẹ́ fa sínú Islam, ọ̀nà ọ̀nà fẹ́ fa sínú Islam. Ìgbà tí màámàlà ò bá sí, iṣẹ́ ò bá sí, ìwà dáadáa ò sí lára ẹ̀, yóò ní ẹ̀sìn náà, ẹ̀sìn kíni? Ẹ̀sìn jàgídíjàgà ni. Islam sì sọ fún wọn, sọ fún wọn pé kí Kùránì sọ, la ikraha fi ddin, qad tabayyana ar-rushdu minal ghayy. Jàgídíjàgà ò sínú ẹ̀sìn. Wá fọ̀ sí, tó bá fọ̀ sí yìí, ní bá pàdé ìlú ẹ̀yìn kí ẹ, ẹ̀yìn tí gbá ẹ̀yìn tí kò sínú ẹ̀sìn Islam. Ọ̀nà tó mọ́, ọ̀nà tó mọ́, ó hàn sí gbogbo wa. Ọ̀nà tó ṣókùnkùn, ó hàn sí gbogbo èyí tó bá wẹ̀ ní kò nígbà náà. Àmọ́ èmi nípa lẹ́yìn tí ẹ̀ tí fi máa tàn ẹ̀. Àmọ́ kìí ṣagídí. Ajẹun, ajẹun, ẹ padà lọ́nà Al-Qur'ani. Ọlọ́run ní ká jẹun àwọn àyẹ̀wà kejì pẹ̀lú májẹ̀mú. Àwọn àfáàtì, àwọn mùsùlùmí ká níjẹjọ, àwọn àfáàtì wọ́n tún kàrọ́ tó ń kà lọ́sì. Wọn ní kó bá wọn lọ ṣọ́ọ̀ṣì, kó bá wọn ṣe hallelujah. Sì má tọ́ mọ́wọ́jú lé wọn lọ. A bá gbóúnjẹ fún yín, ẹ jẹ, tẹ́sì ní gbóúnjẹ yìí lórí bismillahir Rahman rahim fi pa oúnjẹ. Ẹ dákun tọ́lọ́run, abẹ gbogbo wa. Mo tó lọ́dọ̀ yìí, ẹ dákun, kálukú lọ tún rẹ̀ ṣe lọ́dọ̀ àwọn ẹbí bàbá ẹbí yẹ. Mo bẹ̀ yín, mo bẹ̀ yín tọrọ lọ́hùn. Àwa ọ̀dọ́ ìlú yìí, ẹ tún ìjẹ́lá tó pàbá tó wọ́n ṣe wà láì wọn ní wọn ní Ìsìlámù. Ètè mi tí mo fẹ́ sọ nìyẹn. Èyí tí yá fi kó túbà ti onílẹ̀ ní pé ayé asán ni òun bá lò bó dá asán, bá sì lò bí ò dá asán. Èyí tí fi kún ní pé kálukú ṣe jẹ́ nǹkan tọ́lọ́run bá ṣe fún kálukú, kálukú mọ̀mí sí rí ẹ̀. Mo kọ́lé sí Gabon, mo kọ́lé sí Congo, mo kọ́lé sí Congo. Ṣé Alájà Rafi ṣé kọ̀tán nísìn? Ìlú èbó ló kú sí? Wọ́n kú lánàá lẹ́ẹ̀kan náà, wọ́n sì ń pè mí lẹ́ẹ̀kan èmi. Lánàá lẹ́ẹ̀kan náà wọ́n pè mí. Ilé tí wọ́n kọ́ náà kí wọ́n fi ṣe? Ẹ̀sìn lọ́run fẹ́ béèrè, ìwà lọ́run fẹ́ béèrè. A máa fọ àsìkò ìfìbẹ́ Ọlọ́run dáadáa tí Alájà Rafi ṣe fún Benin yìí. Nítorí tọ́kọ́ jẹ́ mínísítà, tọ́kọ́ wọnú ìjọba nínú gbogbo ọmọ Benin lóbìnrin ní Benin bí Alájà Rafi ni. Wọ́n sì lò títí tí pẹ̀lú Kérékù títí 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 wọ́n fi ń lọ yìí náà. Kọ́dà tààlọ́ tí ń bẹ Benin sí àwọn tó wà mẹ́ pẹ̀lú wọn. Ọlọ́run kàkọ́lẹ̀ pé àwọn kò sórí ìjọba ni. Mo fẹ́ bí ayé béèrè nísìn, àwọn tó kúta ń jà ń di ìjọba náà. Mo fẹ́ bí níbi iṣẹ́ àjẹkù ni. Àjẹkù tẹ́ ń jà ń di ẹ̀. Tí àjẹkù ni? Ìwọ tó ṣe ń gbọ́ bí kan tó ń lọ sọ́n bí kan, ẹ̀yìn lọ́fọ̀, ẹ̀yìn lọ́sọ, kẹ́ní kan, ẹ ṣe gbá iṣẹ́ o. Èmi náà ti wọ ní o. Àwọn tó sọ fún yín sọ pé èmi arbitre lèmi jẹ́, èmi jẹ́ Sí lẹ́yìn ẹnìkan, arbitre ni mo jẹ́, arbitre lóhun mùsùlùmí sì jẹ́. Àwọn sí lẹ́yìn ẹnìkan, bá bá róòtọ́ a sọ mọ́tánjá di oyè tí a jẹ́ kú ni, tí a jẹ́ kú ni. Bọ́ọ̀ bá jẹ́ tí òjò yìí sí ayé ò yẹ kò dájọ́ ní tó jò yìí lọ. Ẹ dákun, pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, pẹ̀lẹ́pẹ̀lẹ́, ká fara mara, ká sì paná ìjà tí ń bẹ láàrin ara wa ń sálẹ̀. Èyí tí mi fẹ́ sọ nìyẹn o. Gbogbo àwọn tó kù fún wa tí wọ́n ṣèjọba nílùú ilẹ̀ yìí, Ọlọ́run dákun, gbogbo ìtẹ́nìkan wà lọ́wọ́lọ́wọ́ báyìí, Ọlọ́run ránṣẹ́ àánú sí wọn. Ọlọ́run, àwọn tí sì ń bá gbé bí náà, tí ń bá ń gbé sàkété látọ̀dọ̀ mẹ́wàá dé sí àtàwọn péyà àtàwọn tó wà mẹ́rin, Ọlọ́run kọ́ wọn náà mọ́ ṣe tó àwọn náà mọ́ sọ fún wọn bẹ́ẹ̀ bá ṣe rán wọn kan bẹ́ẹ̀, á pè gbogbo àfàlẹ̀ àti bọ́ àwà rọ́ọ̀lù ní mẹ́rin bẹ́ẹ̀. Bá ṣe rán wọn kan bẹ́ẹ̀, bá ṣe rán wọn kan bẹ́ẹ̀, àwà rọ́ọ̀lù yìí bẹ́ẹ̀, àwa alágún yẹn síbẹ̀, yín kọ́lẹ̀ yẹn yín síbẹ̀. Mo tútù wí, àwa alágún yẹn síbẹ̀, yín kọ́lẹ̀ yẹn síbẹ̀. Mẹ́rọ̀wá rẹ̀ líwò wọ́n bẹ jímọ̀ pẹ̀lú wa. Ọlọ́run ṣe dáadáa fún yín, Ọlọ́run gbé yín ga jù bẹ́ẹ̀ lọ, Ọlọ́run sì ní rẹ̀. Mínísítà wa lọ́wọ́lọ́wọ́ Salmanu Karimu, Ọlọ́run dákun, Ọlọ́run má ṣe páàsì wọn. Ọlọ́run, bí wọ́n bá rí ṣe yóò jẹ́ orí fìsàké, bí wọ́n bá rí ṣe èébù sàkété ni à ń túbú lọ ni a tó ní rí ọmọ sàkété nínú ìjọba mọ́. Ọlọ́run jẹ́ kí wọ́n rí ṣe o. Ìyá wa Rafiatu, Ọlọ́run jẹ́ kí wọ́n bẹ̀yẹ lọ́rùn. Ọlọ́run dáríjì wọn, Ọlọ́run bá wa kẹ́ wọn, Ọlọ́run bá wa gẹ̀ wọn. Subhana rabbika rabbil izzati amma yasifun, salamu ala al-mursalin, AlhamduliLlahi rabbil alamin. Qumu ila salat.